Jẹ́ ká jọ bójútó ọ̀tá fà sókè tó yídó borí. Bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá. Ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run. Kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ní ẹ kú ilé báyìí ńlá kára lé, ẹ káàbọ̀ ńlá kérò ọ̀nà. Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé. Mo kí lọ́mọdé ilé, mo kí lágbàlagbà, mo kí lọ́kùnrin, mo kí lóbìnrin. Ǹjẹ́ mo ṣèbà ọba adẹ́dà, ọba ṣẹ̀dá, ọba tó dálé ayé, tó dá gbogbo wa. Kábíyèsí arúgbó ọjọ́, gbanigbani tá a sáyà, ìjìnlẹ̀ ìfẹ́ àtó farasin bí òkè. Olúwa Ọlọ́run Olódùmarè, a dúpẹ́, a gbé orúkọ yín ga torí pé ẹ fún wa láǹfààní láti tún wà lókèlẹ̀. Ẹ kà wá kún alààyè ènìyàn tó yìí wà lórí òkè ilẹ̀. Olúwa, ẹ gbọpẹ́ kẹ́ ẹ gba ìyìn wa. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV. À ń rọ́wọ́ yín, a sì ń dúpẹ́, adúpẹ́ pẹ́ òkun. Bẹ́ẹ̀ ṣe ń fi ọkàn bá wa lọ lórí àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan tá à ń mú wá sí ojú ìwòran yín. Mo wá ṣe é ládùúà lónìí wípé ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ sì létí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di. Ǹjẹ́ kí ni tá a tún mú wá fún wa lónìí lórí ètò wa, ètò yín, ètò ìṣẹ̀lẹ̀ ńlá? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ kúkú ti mọ̀ wípé ìkànnì BGI TV, ológìní gorí àjà lọ̀rọ̀ wa, ojú rẹ̀ kálé òkàkò. Ẹ̀yin olólùfẹ́ wa, ohun tí mo fẹ́ kẹ́ ẹ já mọ̀ ni wípé àwọn ètò tá à ń mú wá fún wa yìí, a rí i pé ó jẹ́ àwọn ètò tó ṣe wípé ó ní ọgbọ́n nú. A rí ohun tá a ó kọ́ lọ́kan àbí lẹ́kejì nínú àwọn ètò wa. Ó sì ṣe pàtàkì torí wípé wọ́n nítorí ká má bàa jìyà la ṣe ń yámọ́ jìyà lọ́fà. Àwọn ìgbésẹ̀ tó bá ṣe pàtàkì tó yẹ á gbé, á lè mọ ohun tá yẹ ká tètè ṣe lórí àwọn ọ̀rọ̀ tó bá rú wa lójú. Mo wá ṣe é ládùúà lọ́jọ́ tòní wípé ibi ò mọ̀ ní bá wà, ìbànújẹ́ ò mọ̀ ní wọlé tọ̀ wá wà. Bẹ́ẹ̀ sì ni bọ́dún ṣe ń lọ sópin tá à ń súnmọ́dún, tọdún súnmọ́ wa. Mo ṣe ládùúà lónìí wípé gbogbo agbára ibi tó ń gba omijé lójú àwọn ènìyàn kò mọ̀ ní mọ̀nà lé wa. Ǹjẹ́ orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè náà ló ń kí gbogbo wa kú ìkàlẹ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá. Ẹ bá ń ké sọmọdé ilé, ẹ bá ń ké sáwọn àgbààgbà, ẹ bá ń ké sí lọ́kọ-láya, ẹ bá ń ké sí lọ́kùnrin lóbìnrin. Kẹ́ ẹ já wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan bá a ṣe fẹ́ kọlu agbami ètò lónìí. Ǹjẹ́ bó làwọn ìrìn àjò wa ti jẹ́ lónìí? Ibi tá a kọ́kọ́ fẹ́ rìnrìn àjò lọ, òun náà ni ìpínlẹ̀ Rivers, torí wípé ohun tó ṣẹlẹ̀ yìí ó kọ sísọ. Ó sì dá mi lójú pé ohun tó ṣẹlẹ̀ yìí, kódà bọ́mọ ṣe rí ẹ̀kọ́ ti ẹ̀kọ́, bẹ́ẹ̀ náà làwọn òbí náà rí ẹ̀kọ́ titi wọn kọ́. Torí wípé wọ́n sọ wípé ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀. Bẹ́ẹ̀ sì ni ọgbọ́n ọlọ́gbọ́n òun ni èjá pe àwọn àgbà ní wèrè. Torí eléyìí, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá ń wá nǹkan fìdílé. Àmọ́ kí n tó mẹ́nu bà tó ṣẹlẹ̀ gan, Ẹ bá ń ké sí lọ́kọ láya, ẹ yá mi ní etí inú yín. Kí ló dé tó wá jẹ́ wípé láyé òde òní ìgbéyàwó ti wá di nǹkan míì? Ó dá mi lójú pé nínú ètò tá a ṣe lánàá, tá a bá gbàgbé, a mẹ́nuba àwọn nǹkan kan tó ṣe wípé ó ń ṣẹlẹ̀, tó ṣe pé láyé àtijọ́ ó pọn dandan káwọn òbí wa kí wọ́n mójútó. Lọ́pọ̀ ọgbà, torí ọ̀làjú àti bí ìlú ṣe ń dàgbàsókè tó ń ní ìdàgbàsókè, ara àwọn ìwádìí tá a ṣe ni wípé a rí i páwọn èèyàn ń fi ọwọ́ yọ̀bọ̀kẹ́, wọ́n fi ń mú un tó ń jẹ́ ìgbéyàwó. Wọ́n gbàgbé wípé ohun tó bá mú ọkọ tó fi ìdílé bàbá rẹ̀ lẹ̀, tó mú aya tó fi ìdílé àwọn òbí rẹ̀ lẹ̀, tí wọ́n papọ̀ tí wọ́n wá di ọ̀kan ṣoṣo. Eléyìí túmọ̀ sí pé ní kété tí wọ́n bá ṣe ìgbéyàwó tán, orílẹ̀-èdè kan la tún ti dálẹ̀ hùn. Torí wípé ẹni tí ó bá jọba, bó ṣe ń darí àwọn èèyàn nínú ìdílé rẹ̀, òun ni ó fún àwọn aráàlú lápẹẹrẹ irú ọba tí ó jẹ́. Léyìí tó túmọ̀ sí wípé ọ̀rọ̀ tá a mú wá lónìí, bí ó ṣe kan baálé ilé, bẹ́ẹ̀ náà ni ó kan ìyàwó ilé. Àmọ́ kí ni tó ṣẹlẹ̀ gan? Lọ́pọ̀ ọgbà òun la ti ń gbọ́ nípa táwọn eléèbó a máa pè ní domestic violence. Ọ̀pọ̀lọpọ̀ lọ́kọláya ló ti di pé wọ́n ti torí àìgbọ́ra ẹni yé, wọ́n ti dẹ́mi ara wọn légbodò. Débi pé tá a bá tún ní àṣesà, tá a bá ní àwò, àwọn ọ̀gbà míì wà tó ṣe wípé ohun tó bá ń ṣẹlẹ̀ nínú ìdílé míì, ọkọ ò ní lè sọ síta. Ilé míì sì ń bẹ tó ṣe pé aya ò ní lè sọ síta. Gbogbo nǹkan báyìí a sì mọ gé ẹ̀mí èèyàn kúrú ni. Lóòótọ́, ìwé mímọ́ méjèèjì ni wọ́n bu ẹnu àtẹ́ lu wípé tọkọ àtaya bá ti dọ̀kan ṣoṣo, kò sí ní tó fẹ́ ka lárinà mọ́. Ẹni tó bá fẹ́ yà wọ́n, ó fẹ́ gbé ìgbésẹ̀ tó lòdì sí àṣẹ Elédùà ni. Àwọn ni wọ́n ríra wọn tí wọ́n fi fẹ́ra wọn. Ṣùgbọ́n ṣé wọ́n tẹ̀lé àwọn ìpìlẹ̀ tá a fi lélẹ̀ tó yẹ kí wọ́n tẹ̀lé? Ṣebí láyé àtijọ́, àwọn òbí ó ṣèwádìí láti mọ irú ìdílé tọ́mọ àwọn ń lọ. Bẹ́ẹ̀ làwọn ọkọ náà, ìdílé ọkọ náà ó ṣèwádìí láti mọ irú ìyàwó tọ́mọ àwọn fẹ́ gbé sílé. Kódà wọ́n ó ṣe é débi pé wọ́n fẹ́ẹ̀ ṣòfin tó tó láti mọ irú àìsàn tó ń bá wọn jà nínú ìdílé náà. Tó ṣe wípé eléyìí lọ́pọ̀lọpọ̀ ó ṣe ìrànwọ́ fún ìgbéyàwó àtijọ́. Ẹ wo àwọn bàbá wa, ẹ wo àwọn ìyá wa, ẹ wo ìgbé ayé àwọn baba ńlá bàbá wa. Kódà mo fẹ́ lè sọ wípé àkókò ìgbà tí ọ̀làjú dé ló di wípé àáríyàwó tí ó mọ fi oògùn sínú oúnjẹ ìyálé. Ọ̀rọ̀ tó bá ti wá ń di pé ọkọ wá sọ aya rẹ̀ di bàrà, tó di pé gbà á lónìí, gbà á lọ́la, ìgbà wo wá lójú òun ò ní padà wá fọ́? A ti rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó ṣe wípé kí làwọn èèyàn ó sọ, kí làwọn èèyàn ó wí, àti ìbánigbọ́ tó ti mú ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mọ́ra débi wípé irú obìnrin bẹ́ẹ̀ wá padà fò sánlẹ̀, ó dẹni ọ̀run. Bẹ́ẹ̀ la ti ráwọn ọkùnrin náà tó ṣe wípé ń táyà wọn ṣe fún wọn kò ṣeé sọ síta, débi pé ẹlòmíì ò ṣọmọkùnrin yóò sì gbóògùn jẹ. Ṣé tá a bá wá sọ wípé èdè àìyedè àbí domestic violence ó ń ṣẹlẹ̀ nínú ìdílé, ǹjẹ́ tó wá tọ́ ni pé kọ́kọ àtaya ó kira wọn mọ́lẹ̀ kí wọ́n mọ̀ lura wọn? Àbí kí lẹ lérò pé ó yẹ kó jẹ́ ìgbésẹ̀ tí wọ́n ó gbé?
Eléyìí ló fẹ́ dífá fún ìṣẹ̀lẹ̀ ńlá tá a kọ́kọ́ gbé yẹ̀wò lónìí, léyìí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Rivers. Arákùnrin kan mọ̀ ní orúkọ rẹ̀ á mọ̀ jẹ́ Tony. Arákùnrin Tony yìí ó ṣègbéyàwó, ó níyàwó tiẹ̀, ó sì wáá fi ìlú Enugu ó fi ṣebùgbé. Ibẹ̀ lárákùnrin ń gbé pẹ̀lú ìyàwó rẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí ìwádìí wa, ohun tá a gbọ́ ni wípé ẹ kúkú mọ̀ páwọn ọkùnrin míì ń bẹ, òkúròrò ni wọ́n. Bẹ́ẹ̀ bá délé ọkùnrin míì, ẹ rí i pé ìyàwó rẹ̀ ò gbé pẹ̀lú rẹ̀ mọ́. Kí ni tó lè ṣẹlẹ̀? Bó tiẹ̀ jẹ́ pé lóòótọ́ la rí i wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé ọkùnrin míì gbé ìgbésẹ̀ láti léyàwó rẹ̀, bóyá ó ká a tó ń ṣiṣẹ́ òwò nàbì àbó ń ṣe àwọn nǹkan tí ò dáa. Àmọ́ tá a gbọ́ ni wípé arákùnrin Tony yìí, òun àti ìyàwó rẹ̀ ti bímọ fúnra wọn. Ṣùgbọ́n ńgbà tó tó àárín kan, ìbágbépọ̀ wọn ò wọ̀ mọ́. Ó di wípé ìjà lónìí, ìjà lọ́la. Kódà ó ń gbé ìgbésẹ̀ láti fẹ́ kọ ìyàwó rẹ̀ sílẹ̀. Ló bá kúkú wò ó wípé ó dáa o, kò burú, kò sí ṣíṣe, kò sáìṣe. Ńgbà ń bá fi lélẹ̀ fún wa àtàwọn ọmọ, ojú rẹ̀ ó kúkú kújà. Ṣé bó rí mi ló ń yọ ayọ̀ bọ́rọ́? Ńgbà ń bá fi lélẹ̀ kó mọ̀ ṣe tó bá wù ọ́. Arákùnrin Tony ó fi ìlú Enugu sílẹ̀ ló bá rìnrìn àjò. Ó gba ìlú Rivers lọ, olú ìpínlẹ̀ Port Harcourt. Ńgbà tó dé Port Harcourt, arábìnrin kan ń bẹ tó ṣe wípé ó ń yan eléyìí ńlá lè ní. Eléyìí sì mọ̀ pé ó níyàwó lẹ́nugun. Lọ́pọ̀ ọgbà tó bá kúrò lọ́dọ̀ ìyàwó rẹ̀, ọ̀dọ̀ eléyìí ló mọ̀ ń wá. Ṣùgbọ́n ní báyìí, ó wá kúkú wá bà mọ́ eléyìí nílé wípé òun fẹ́ mọ́ gbé lọ́dọ̀ rẹ̀. Àwọn méjèèjì jọ ń gbé àdúgbò kan ní àdúgbò NTA nínú ọgbà estate, ibi tí wọ́n ń pè ní Paraka Link lọ́nà Housing nílùú Port Harcourt. Lọ́pọ̀ ìgbà ni àwọn èèyàn wọ́n ń ṣàkíyèsí pé gbogbo bí Tony àtàrábìnrin yìí ṣe jọ ń gbé. Wọ́n nígbà míì wà tó ṣe wípé kí nǹkan mọ̀ tí ì ṣẹlẹ̀ ni, Tony ó kí arábìnrin yìí mọ́lẹ̀. Èyí ń arábìnrin tó yàn lálẹ́ o yóò sì bẹ̀rẹ̀ sí ní lù. Kódà ọ̀pọ̀ ọ̀gbà ní mọ̀ ń yan arábìnrin yìí jẹ débi pé àwọn ará àdúgbò ń wò wípé ṣebí lọ́kọ-láyà ni wọ́n, ẹ já fi wọ́n lẹ̀. Ẹ kúkú ti mọ̀ bí òwe àwọn àgbà tó sọ wípé bọ́kọ bá mojú aya tán, alárinà ayẹ̀bá. Ọwọ́ eléyìí òun làwọn ará àdúgbò fi ń wò wọ́n. Àfìgbà tó di ọjọ́ burúkú èṣù gbomi mu yìí tó ṣe wípé èdè àìyedè kékeré kan ṣẹlẹ̀ láàrin wọn nínú ilé. Ẹni Tony bá ki arábìnrin mọ́lẹ̀ ló bá bẹ̀rẹ̀ sí ní lù ú. Ó lù ú bíi kúkú bíi yíyè. Àmọ́ àkókò ìgbà tí Tony ń lu arábìnrin yìí lọ́wọ́, arábìnrin yìí ń wò wípé bóun ò bá láǹfààní àti jáde, ọmọkùnrin yìí ó mọ̀ pa òun sínú ilé. Ńlárábìnrin yìí bá wò rárá, ó bá rọ́bẹ. Tony ń lù ú, arábìnrin yìí ń gbìyànjú àti sá jáde. Àmọ́ ńgbà tí ó yá, ọwọ́ arábìnrin yìí tó ọ̀bẹ. Ńlọ bá mú ọ̀bẹ yìí bí eré bí àwàdà, Tony bẹ̀rẹ̀ sí ní lu ọmọbìnrin yìí. Ọwọ́ tọmọbìnrin yìí yóò gbé sókè báyìí, ńlọ bá dojú ọ̀bẹ dé Tony lọ́rùn.
Ọgùn ní ọrùn. Àmọ́ gígùn tó gún Tony yìí, Tony ò tiẹ̀ wo ohun tó ń ṣẹlẹ̀, ó ṣá bẹ̀rẹ̀ sí ní lu arábìnrin títí débi wípé wọ́n è jálẹ̀kùn. Wọ́n jà títí tó fi dé àárín ọ̀dẹ̀ tí wọ́n è dé ta. Gbogbo ará àdúgbò ń wò wọ́n pé ẹja sáré mú wọn, ẹja sáré lé wọn. Àmọ́ Tony takú, ó ṣà ń lu arábìnrin, wọ́n jọ ń wọ́ọ̀dì mú ìjà. Ìgbà tí ó ṣe lójijì ni Tony wó lulẹ̀. Àmọ́ lákòókò ìgbà yìí, ìgbà tí wọ́n è jáde nínú ilé lẹ̀jẹ̀ tí ń bẹ̀rẹ̀ sí ní dà lára Tony. Wíwó lulẹ̀ tó wó lulẹ̀ yìí làwọn èèyàn bá sáré súnmọ́ wọn ni wọ́n bá gbé e. Àmọ́ ńgbà tí wọ́n è gbé Tony délé ìwòsàn, kí ni tó ṣẹlẹ̀? Ẹ̀yin aráalé, wọ́n lérè ipá ìbímọ re bí òbí kú mọ̀ àbí kóńdó. Lọ́kọláya, ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tédé àìyedè bá wà láàrin wa, ohun tó tọ́ ni ó yẹ ká wá ọ̀nà bá ṣe pẹ̀tù síra wa nínú. Ìgbà tí wọ́n gbé Tony délé ìwòsàn, Tony ti dolóògbé. Ó ta tẹ́rù ń pa, ó gbé ẹ̀mí mì. Àmọ́ títí di àkókò tá a fi ń mú ìṣẹ̀lẹ̀ ńlá yìí wá fún yín, arábìnrin yìí ń bẹ lágọ̀ọ́ àwọn ọlọ́pàá o, tó ṣe wípé ó ń jẹ́jọ́ lọ́wọ́ ń bẹ̀ báyìí, yóò sì ṣàlàyé ohun tó rí tè wàrú ọwọ́. Àmọ́ ohun tó ṣe pàtàkì jù ń bẹ̀ ni wípé ẹ̀yin lọ́kọláya, ẹ jẹ́ n kọ́kọ́ béèrè ìbéèrè yìí ná. Ó dá mi lójú pé ó ní tá a rí kó tóó di pé àwa lọ́kọláya a jùmọ̀ papọ̀ wípé a fẹ́ra wa. Àti pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ń wò pé igi yìí ò da, ń yọ̀ ná. Igi tọ̀hún ò da, ń yọ̀ ná. Igi eléyìí ò da, ń yọ̀ ná. Ńgbà bá yọ gbogbo igi ná, èwo ló kù gan-an tá ìdáná? Bẹ́ẹ̀ a ṣe rí i lọ́kùnrin, bẹ́ẹ̀ náà la rí i lóbìnrin. Sùúrù ní bàbá ìwà, sùúrù nìkan ló lè sòkúta jiná. Ṣùgbọ́n dá mi lójú pé láyé òde òní, àwọn táwọn bàbá wa ń wò kí wọ́n tó gbégbèsè páwọn ò fẹ́yàwó, ǹjọ́ òun làwa ń wò? A rí i pé láyé òde òní, ọ̀pọ̀lọpọ̀ ọmọbìnrin látàrí wípé ọmọkùnrin ń lówó lọ́wọ́, ó rẹwà, ó mọ̀ọ́yàn, ó lókìkí, òun ni wọ́n wò. Àìmọye àwọn ọmọbìnrin làwọn ọmọ yahoo ni wọ́n ti fi ṣẹ́ṣó látàrí eléyìí. Ṣé bówó ló ń wá? Wọ́n fún lówó, àmọ́ kí ní tẹ̀yìn rẹ̀ yọ? Bá a ṣe rí i lọ́kùnrin náà la rí i lóbìnrin. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ lé ní ò ní sùúrù pẹ̀láya wọn. Ọ̀pọ̀lọpọ̀ sì ní òkúròrò tó ṣe wípé obìnrin ò lè gbé pẹ̀lú rẹ̀. Ìtó mú Tony tó fìyàwó rẹ̀ sílùú Enugu débi pó tiẹ̀ fẹ́ kọ́lẹ̀ tó wá ń gbé lọ́dọ̀ àlè, kí wá ní tó fi yàtọ̀ sí tó ń ṣe síyàwó ilé rẹ̀ àtàlè tí ń bẹ́ ń ta. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tẹ́ ẹ sì ń wá ìfà, ẹ ti gbàgbé pé ìfà mọ́ fani lápò ya. Ẹni tó rí nǹkan he tó fẹ́ kú nítorí rẹ̀, ká mọ̀ ṣe sàdánkátà ọwọ́ ẹni tó mọ̀ ti sọnù. Àìlóòótọ́ òun ló súnlé ayé débi tá a wà lónìí. Ìfẹ́ àìṣẹ̀tàn òun nìkan nífẹ̀ẹ́ òdodo. A rí wípé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láyé òde òní ó ti tako àgbékalẹ̀ ìgbéyàwó.
Torí rẹ̀ la fi ń rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lóde òní, torí wípé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti ṣàgbákò látàrí pé ọkọ mi ìfẹ́ mọ́ tàbí bóyá arákùnrin mi ń fẹ́. Ìwádìí wo ló ti ṣe? Ìwọ tó o mọ̀ wípé ọkọ tó o fẹ́ fẹ́ ti níyàwó kan, ó kọ̀ sílẹ̀. Ǹjẹ́ o ṣèwádìí tó fi mú un tẹ́ ẹ kọ ìyàwó àkọ́fẹ́ rẹ̀ lẹ̀? Àwọn bàbá wa bọ̀, wọ́n ní bẹ̀rù Olúwa òun nípilẹ̀ṣẹ̀ ọgbọ́n, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Ǹjẹ́ láyé òde òní, pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó, tó ń ṣẹlẹ̀ nínú ilé, ǹjẹ́ bẹ̀rù Olúwa ń bẹ láàrin wa bí? A rí i pé ẹ̀tàn ló wá pọ̀ jù láyé òde òní. Tá a bá wá ń sọ nípa domestic violence yìí, kò mọ sínú ìdílé nìkan. A rí i pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lágbàáyé lóde òní, kò sí ẹni tí ò ní ẹ̀bi tirẹ̀ nínú gbogbo rẹ̀. Aṣá ti ráwọn ìránṣẹ́ Ọlọ́run tó ṣe wípé wọ́n mọ̀ sọ fún arábìnrin míì pé ọkọ rẹ̀ kọ́ leléyìí lẹ́yìn ìgbà wọ́n ti bímọ mẹ́rin fúnra wọn. Ẹ̀mí ní kí n sọ fún ọ pọ́kọ rẹ kọ́nù, ó padà pàdé ọkọ rẹ. Ṣé kó wáá fọkọ tó ti fẹ́ láàárọ̀ ọjọ́ sílẹ̀ ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n ń yọ àwọn obìnrin tó ń wá sílé ìjọsìn àti mọ́ṣáláṣí lálẹ́. Ìjọ wa yóò rí bẹ́ẹ̀ bí? Obìnrin míì lè forúkún méjèèjì kúnlẹ̀ fún pásítọ̀ rẹ̀ àbí àáfàá, ṣùgbọ́n kò kúnlẹ̀ fọ́kọ rẹ̀ rí. Bá a ṣe láwọn kùdìẹ̀kudiẹ nínú ilé ìjọsìn tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbéyàwó, bẹ́ẹ̀ náà la tún láwọn kùdìẹ̀kudiẹ nípa ti ọ̀làjú òde òní. Èmi ti rí adájọ́ tó sọ wípé òun àtọkọ òun, torí ipá àwọn jọ jẹ́ adájọ́, ẹgbẹ́ làwọn, kò kúnlẹ̀ fún ọkọ rẹ̀ rí. Látàrí eléyìí, kò gbọ́ pa ọmọ nínú ilé rẹ̀. Àfìgbà tó tó lọ ṣe tó tọ́ tó yẹ, tó bẹ̀rẹ̀ sí ní bọ̀wọ̀ fọ́kọ rẹ̀, kélédùà tó bojú àánú wò kó tó wá di póun náà wá dọlọ́mọ láyé. Àwọn ìbìkítà kan ń bẹ tá a kà kún tó ń ṣẹlẹ̀ láyìíká àtàgbègbè wa, tó sì jẹ́ pé ó yẹ kó jẹ́ nǹkan pàtàkì tá a mọ̀ fojú sí láti lè jàǹfààní ohun tó ń lọ lágbègbè wa. Èyí túmọ̀ sí wípé ìgbéyàwó jẹ́ ohun ẹlẹgẹ́. Mo ti ẹ̀ rántí pé lákòókò ìgbà kan, látàrí pé àṣà àti ìṣe wa tá a ti tanù nípa ìgbésẹ̀ tá à ń gbé ká tó ṣègbéyàwó, ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó àwọn ọmọ ilẹ̀ aláwọ̀ dúdú míì ló ti dàrú. Mo gbọ́ tẹni tó sọ wípé lẹ́yìn ìgbà tọkọ àtìyàwó fẹ́ra wọn tán, ẹ bi mí pé kí ló fàjà nù ìdílé náà. Wọ́n ní kíní ìfọnu ni, toothpaste. Ìyàwó tẹ ìfọnu láàrin ńgbà tọkọ ó rí, ó kìlọ̀ fún un. Ó nínú ilé tàwọn ìdí làwọn ti ń tẹ̀, kó mọ̀ tẹ̀ láàrin mọ́ pé yóò tètè tán. Nǹkan kékeré yìí ló fàjà. Ẹ jẹ́ mọ̀ pé gba ìgbéyàwó ń padà tú ni. Mo ti ráwọn tó sọ wípé táwọn bá fẹ́ sùn lálẹ́, ọkọ láwọn á mọ́ paná sùn nínú ìdílé táwọn ti wá ni, ìyàwó láwọn á mọ́ taná lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan la kà kún. Tá a bá gbàgbé, tí ò bá ṣe wípé àwọn agbófinró ṣèwádìí débi wípé àṣírí wá tú, ǹjẹ́ àwa lè mọ̀ wípé ọkọ arábìnrin Osinachi, obìnrin tó ń kọrin yin Ọlọ́run Olódùmarè, ǹjẹ́ àwa lè mọ̀ wípé bóyá ọkọ rẹ̀ mọ̀ nǹkan kan nípa ikú rẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti dolóògbé lónìí tá a mọ̀rú ikú tó pa wọ́n, àmọ́ tó ṣe wọ́n. A lè sọ pé pàtó báyìí Ló ṣe wọ́n. Àìmọye ọkùnrin ló ti rọ̀run àrèmábọ̀ tó ṣe wípé lóòótọ́ lóòótọ́ ipasẹ̀ ìyàwó wọn òun ni ikú wọn ti wá. Kí wá ní àǹfààní tá a fẹ́ rí nínú domestic violence? Àwọn àgbà bọ̀ wọ́n ní èṣù mọ́ṣe mí mọ́ṣe ẹnìkankan, ibi tó o ti ń bọ̀ náà ni ó padà lọ. Àwa náà ò gbọ́dọ̀ fààyè gba èdè àìyedè. Lóòótọ́ àwọn àtẹnu àmọ́ ọjà, àmọ́ tí àgbọ́yé tó bá ti ṣẹlẹ̀, a gbọ́dọ̀ ní sùúrù fúnra wa náà ni. Ìdílé ni ó padà wá dìlú, ìlú ni ó wàá padà wá di adarí. Torí náà bá a bá ṣe tolé wa, òun ni ó fi irú èèyàn tá a jẹ́ hàn ń ta. Èyí ń jẹ́ bó ti jẹ́. Ẹ̀yin olùṣọ́ àgùntàn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ́yìn náà dákún gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, torí wípé bá a bá bẹ́rù wí, à á bẹ́rù wí. Ọ̀pọ̀lọpọ̀ olùṣọ́ àgùntàn ní kọ́ àwọn ọmọ ìjọ ní nǹkan tí ó tọ̀nà sí ìdílé wọn, sí ọkọ wọn. Kódà àwọn míì gbégbèsè débi wípé ní kété tó bá di pé irú obìnrin bẹ́ẹ̀ bá ti ń lọ sílé ìjọsìn, kò tún gbọ́rọ̀ sọ́kọ rẹ̀ lẹ́nu mọ́. Tá a bá wá ń sọ nípa iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, níbo lẹ ti rí ìkà nínú Bíbélì kí wòlíì fẹ́ ṣe ìtúsílẹ̀ kó sì mọ́ sùn lórí obìnrin nínú ilé ìjọsìn? Èmi ò gbọ́ rí o, bẹ́ẹ̀ ni ìsì rí rí, ìsì rí ibi tí mo ti kà nínú Bíbélì. Àwọn wòlíì alátọwọ́dá ayé òde òní, àwọn ni wọ́n fẹ́ sọlé ayé dìdàkudà. Ìfẹ́ kẹ́ ẹja rè wo fọ́nrán kan, ẹja dókè lọ́hùn, mò ń bọ̀ nísìn.
Works from then. Was the general working in the body of the Reverend Sister to save her for Christ Jesus. Christ Jesus, whom we are talking about, is one. In him we are complete. Christ is the head of the church, and all of us is the body of church. We are body of Christ. Both Catholic, Anglican, and Pentecostal works from then. Was the general working in the body of the Reverend Sister?
Ẹ káàbọ̀ padà. Àbẹ́ ẹ̀ wá rí nǹkan bí? Ara mi ìrírí, mo rórí olóńgbò látẹ̀. Ẹ bá mi sọ fún pásítọ̀ yìí, Ọdúnméjú àbí kí ló kọ rẹ̀, kó wáá fibi tó wà nù Bíbélì hàn wá, ibi táwọn olùṣọ́ àgùntàn ti mọ́ sùn léyàwó oníyàwó, ibi tí wọ́n sì ti ń bẹ̀rẹ̀ náà jù báyìí lọ. Tó bá wá yá, àmọ́ níwà ìbàjẹ́ ń bẹ nínú ilé ìjọsìn, ìgbà wo ni ò ní sí ń bẹ̀? Ẹ̀yin obìnrin ìyàwó ilé tó sì ṣe wípé irú nǹkan báyìí lẹ́yìn náà mọ̀ ń fara mọ́, ẹ jẹ́ ṣọ́ra yín, kẹ́ ẹ ṣọ́ gígùn, torí wípé ayé fẹ́lẹ́ o. Ilé ayé fẹ́lẹ́fẹ́lẹ́ ni. Ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó mọ̀ bá a di wípé ohun tá a lérò yóò wá padà wá ṣẹlẹ̀ sí wa. Lẹ́ẹ̀kan sí i, gẹ́gẹ́ bá a ti sọ lórí ọ̀rọ̀ domestic violence, ẹ̀yin lọ́kọláya, ìgbàkúùgbà tédè àìyedè bá ṣẹlẹ̀ láàrin wa, ebẹ́yìn ọkọ rántí báwọn baba ńlá baba wa ti máa ń ṣe láyé ìgbà wọn. Báwọn ìyá wa bá ti ṣìwàwù tí wọ́n ṣe tó dùn wọ́n, wọ́n ó rí arọ aṣọ wọn lórí kọ́, wọ́n ó sì jáde lọ. Ìgbà tí wọ́n bẹ padà wálé, inú wọn ti wálẹ̀. Àmọ́ ńgbà wọ́n fi lọ tí wọ́n padà wọn, àwọn ìyá wa náà ti rí i wípé ah, n tí mo ṣe yòókù díẹ̀ káàtó. Ńgbà baálé mi bá dé, àfi kí n tọrọ àforíjì. A rí wípé láyé òde òní, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló láfojúdi. Bẹ́ẹ̀ sì nìwé mímọ́ méjèèjì sọ fún wa wípé adé orí lọkọ yín jẹ́, kẹ́ ẹ tẹríba fún wọn ni. Àwa gbọ́dọ̀ sọ pé torí ipá ọkọ jẹ́ adé orí, Kẹ́yìn ọkọ náà wá mọ́ tẹ̀lẹ̀ bàṣubàṣu, torí pé olùrànlọ́wọ́ níyàwó yín jẹ́ sí yín. Torí náà, ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mo ṣe ládùúà lọ́jọ́ tòní wípé ilé wa ò mọ̀ ní dàrú. Lákòókò tí mò ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, arábìnrin tó gún Tony lọ́bẹ lọ́rùn, ó ń bẹ lágọ̀ọ́ ọlọ́pàá níbi tó ti ń rojọ́ tẹnu rẹ̀. Ẹ wá wọlé ayé báyìí. Tony tìkára rẹ̀, ó fọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀, torí pé ọmọ tíyàwó ti Enugu bí fún un, ó ti sọ dọmọ òrukàn báyìí. Ó sọ̀yàwó rẹ̀, ó ti sọ dopó báyìí. Ẹ wá rí i wípé ẹni tó ń sá fún Kúnlé tó lọ pàdé ikú ńta ni òun lọ̀rọ̀ Tony. Tílé ò dáa, ṣé tìta ló wá dáa báyìí? Torí náà, ẹ̀yin baálé, ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ já mọ́ ní sùúrù pẹ̀lú àwọn aya wa, torí wípé tá a bá ní sùúrù, wọ́n ní sùúrù àmọ́ sòkúta jìnnà. Eléyìí ló fẹ́ mú mi wọ inú ìṣẹ̀lẹ̀ ńlá míì tá a tún fẹ́ mẹ́nubà. Àmọ́ àwọn ìṣẹ̀lẹ̀ ńlá tá a fẹ́ mẹ́nubà yìí, ó fẹ́ jọra wọn, ó fẹ́ ṣe bí ẹni jọra wọn. Àmọ́ jẹ́ nǹkan tó ṣe wípé ó bani nínú jẹ́, torí pé àwọn bàbá wa ni wọ́n bọ̀ tí wọ́n sọ wípé nǹkan burúkú ni kí mọ̀jẹ̀sín ó tojú òbí rẹ̀ rọ̀run. Kí ni ilé ayé wa fẹ́ dà báyìí? Ebi láyé àtijọ́, kódà àwọn bàbá wa ó rán yàn lọ sóko, yóò sì padà láìsí láburú. Ayé òde òní, kò sẹ́ni tá a lè gbójúlé, kò sẹ́ni tá a lè fọkàntì. Ọkọ ń fi ìyàwó rẹ̀ ṣògùn owó, ìyàwó ń fọkọ rẹ̀ ṣògùn owó. Ọmọ ń lo àwọn òbí rẹ̀, òbí náà ń lo àwọn ọmọ. Ayé ń kánjú owó, ayé ń kánjú ọlà, àwọn ayé ò mẹ́ni tí ó ná. Ayé tí wàá gbàgbé wípé bá a lówó àá kú, bá ò ní àá kú, bá a bímọ àá kú, bá ò bá bí àá kú. Lẹ́yìn ohun gbogbo, ikú náà ni ó padà gbẹ̀yìn rẹ̀, torí pé gbogbo wa la dágbádá ikú. Kí wá ló wá fa gbogbo kẹ́kẹ́ kùkù mo lè gùnkè mo lè sọ̀ nílé ayé? Àwọn ẹni tó ṣe wípé wọ́n lówó gidi, wọ́n lọ́lá, wọ́n léèkàn, wọ́n jẹ́ ní ọlá láwùjọ, níbo náà wà lónìí? MK Abiola, níbo ló wà lónìí? Dàrósà, níbo ló wà lónìí? Àtàwọn míì bẹ́ẹ̀ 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 lọ. Torí pé wọ́n lọ́jọ́ akúladèrè bẹ́ẹ̀ ni, torí pé ọjọ́ téèyàn bá kú kò lè gbápá mọ́, kò lè gbẹ́sẹ̀, yóò kàn ṣá wà ńlẹ̀ bẹ́ẹ̀ náà ni. Kí wá la wá múlé ayé fún? Gbogbo ẹ̀yin ṣìkàṣìkà, ẹ̀já mọ́ rántí pé kò sí ní tó gbé láyé. Ẹni tó ta fàsókè tó yí dó borí ni bára ayé kan ò bá rí, ó dá mi lójú pé tọ̀run wò ó. Ìdínú táwọn bàbá wa tún fi mọ́ ọ wípé awọ fẹ́lẹ́ a mọ́ bonú nígbà míì, ṣóun ni òjà rínú aṣebi. Imú sì lẹ́rí un, imú níkà. Torí tí mú ò bá níkà ni ó yẹ kó gbóòórùn àṣebi. Eléyìí ló fẹ́ mú mi wọnú ìṣẹ̀lẹ̀ ńlá léyìí tó ṣẹlẹ̀ nílùú Èkó, tó sì jẹ́ wípé ó gba omijé lójú ẹni. Ìdílé kan ní ìdílé Adégbóyèga tí wọ́n ń gbé nípìnlẹ̀ Èkó ní agbègbè Festac Town. Ó ṣẹlẹ̀ pé inú ìdílé yìí, ẹni tí ń jẹ́ Adégbóyèga, bàbá Adégbóyèga ṣàbíamọ, Lára àwọn ọmọ rẹ̀ sì láti rí arákùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Fẹ́mi Adégbóyèga, èyí tí ń ṣe ọmọ 26 years old. Fẹ́mi Adégbóyèga yìí ní àbúrò kan, orúkọ rẹ̀ á mọ́ jẹ́ Ìbùkún Adégbóyèga, léyìí tí í ṣe ọmọ ọdún 23. Àmọ́ lọ́jọ́ Kérésì ọdún yìí, ó jẹ́ ọjọ́ tó korò, ó jẹ́ ọjọ́ tó ṣe wípé kò lè ọjọ́ má lè gbàgbé nínú ìtàn ìdílé yìí ni. Ebi Fẹ́mi àti Ìbùkún wọ́n wà nílé láàárọ̀, àwọn àtàwọn ọ̀rẹ́ wọn ń ṣeré ní gbogbo wọn bá pinnu wípé tó bá tiẹ̀ ti tó àkókò kan, ẹ já wa náà lọ sókun lágbègbè Ìbèsè, òkun èyí tó ń bẹ lágbègbè Ìbèsè ní agbègbè Amúwò Ọ̀dọ̀fin ní gbogbo wọn bá kúkú panupọ̀ wípé kò burú, tó bá ti dọwọ́ ọ̀sán a lè lọ káwa náà lè ṣeré ńbẹ̀. Ìgbà tí èdọwọ́ ọ̀sán lóòótọ́, wọ́n gbéra. Ńgbà wọn ò gbéra, ó di Bar Beach. Ìgbà tí wọ́n débẹ̀, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní ṣe àwàdà, wọ́n ń ṣeré, wọ́n jókòó sẹ́gbẹ̀ẹ́ òkun, wọ́n wo ohun tó ń lọ, wọ́n wo ohun tó ń bọ̀. Àmọ́ ńgbà tó di wípé wọ́n rí báwọn èèyàn ṣe ń kó sódò tí wọ́n rè wẹ̀ tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, làwọn náà bá wò wípé ẹ já wa náà dìde ká rè wẹ̀ lódò. Gbogbo wọn mọ̀ bọ́ aṣọ tí wọ́n wọ̀, wọ́n bá kọ́ lómi, wọ́n bẹ̀rẹ̀ sí ní wẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní wẹ̀. Ìgbà tí ó fi tó bí ọwọ́ aago 6 ìrọ̀lẹ́ lọ́jọ́ tá à ń wí, ló bá di wípé ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ wọn tí orúkọ rẹ̀ á mọ̀ jẹ́ Sámúẹ́lì ló bá wò yíká pé ẹ̀yin èèyàn mi, ilẹ̀ tí ń ṣú, ẹja mọ́ lọlé. Ìgbà tí ó wò yíká ló bá rí i páwọn èèyàn ń jáde nínú omi. Níbo ni Fẹ́mi wà? Níbo ni Ìbùkún wà? Eré wọn kọ́kọ́ pé o. Ńgbà wọ́n rí i pé wọn ò rí wọn láàrin wọn, ló bá ṣáà ń gbìyànjú, wọ́n ń bẹ́ sódò, wọ́n ń jáde, wọ́n ń bẹ́ sódò, wọ́n ń jáde. Wọ́n wò pé bí wọ́n ò bá tiẹ̀ kúrò láàrin wa ní àyè, wọn ò lè lọ jìnnà, ó yẹ ká rí wọn. Aṣọ wọn ló ń bẹ níbi tí wọ́n bọ́ sí yìí. Wọn ò ráwọn ọmọ yìí o. Lọ́ bá fi gbé ta. Làwọn wẹ́dòwẹ́dò náà bá mọ̀ dé. Gbogbo wọn ṣá gbìyànjú láti bá wọn wò báwọn ó ṣe ṣe. Lọ́rọ̀ kan o, wọn ò ráwọn ọmọ o. Eré ni àwàdà ni. Àwọn tó ń bá wọn gbìyànjú àti kó sínú omi láti wò pé apá abo ni wọ́n á lè bọ́ sí. Wọn ò rí tẹ̀gbọ́n-tàbúrò o, wọn ò rí Fẹ́mi Adégbóyèga. Bẹ́ẹ̀ sì ni Ìbùkún Adégbóyèga náà dàwátì nínú odò. Ìgbà tí ó ṣe ọ̀rọ̀ yìí dàgọ́ ọlọ́pàá, wọ́n pe àwọn òbí wọn, gbogbo àwọn ará àdúgbò ó di ibi odò. Wọn ò ráwọn ọmọ yìí o. Àmọ́ wọ́n ti wá gba àwọn tí ń wẹdò lọ́wẹ̀ pé kí wọ́n dákun. Gbogbo bí ó bá ti jẹ́, kí wọ́n bá wọn ṣàwárí àwọn ọmọ yìí. Àbẹ́ ẹ̀ wá rí i pé kàyéfì ńlá leléyìí. Mo ṣe ládùúà lọ́jọ́ tòní wípé ọmọ wa ò ní sọnù o. Àti pé ẹ̀yin òbí, gbogbo ohun tó jẹ́ ojúṣe wa, ẹ mọ̀ jà á fílẹ̀. Àìbìkítà ń gbà míì àmọ́ kó bá ní. Àwọn ọmọ jáde ńlé, níbo lẹ̀ ń lọ? Bó bá ṣe bí tẹ́ ẹ̀ fẹ́ kí wọ́n lọ ni, ẹ sọ fún wọn pé ẹ gbọ́dọ̀ lọ. Àti pé lákòókò ọdún yìí, ó yẹ ká ṣọ́ra. Àbí ṣèlú tó jẹ́ wípé ètò ààbò tó ti mẹ́hẹ tíjọba ṣẹ̀ṣẹ̀ ń gbìyànjú àti bá wa mú ohun gbogbo padà bọ̀ sípò yìí, láwàá sọ wípé èyí ò mọ̀ fi àwọn nǹkan kan tàfàlà.
Inú ilé mi ń bẹ tó ṣe wípé ìyá ò bìkítà, bàbá ò bìkítà, káwọn ọmọ ṣá ti jáde kí wọ́n ti wọlé ni. Irú ipò wo lẹ lérò páwọn òbí Adégbóyèga ó wà báyìí látàrí ohun tó ṣẹlẹ̀ nínú ìdílé yìí? Ohùn ẹkún ìpayínkeke kò mọ̀ ní fìdí sọlẹ̀ sínú ilé wa. Kó má bàa ṣẹlẹ̀. Ìfura lòògùn àgbà. Páńṣá ò fura, páńṣá jáná. Àjà ò mọ̀ fura, àjà jìn. Bónílé ò bá mọ̀ fura, olè ó padà kó. Ẹ̀yin òbí, ẹ lójúṣe. Kí ló ṣẹlẹ̀ tó ṣe pé láyé òde òní ọ̀pọ̀ òbí ti ta ojúṣe wọn nù? Ohun tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí òbí, a ṣe mọ́. Ẹ ti wò páwọn ọmọ yìí ti dàgbà, kò yẹ ó rí bẹ́ẹ̀. Àwọn ibi tó bá yẹ kẹ́yìn òbí tẹ́ ẹ lérò pé kò yẹ káwọn ọmọ lọ lákòókò ìgbà kan, ẹ pè wọ́n kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Ìdí nù tó fi jẹ́ wípé ìwé mímọ́ sọ pé bípìlẹ̀ bá ti bàjẹ́, kí olódodo ó ṣe? Ẹ mọ̀ pé tí ọmọ ò bá ní ẹni ìbẹ̀rù, wọn ó kàn mọ́ gbégbèsè bó bá ti wù wọ́n ni. Torí náà ẹ̀yin òbí, ẹ má jà sojúṣe wa nù ká mọ̀ bá kábàámọ̀ lẹ́yìn ọ̀la. Mo ṣe ládùúà wípé Elédùà yóò rọ àwọn ìdílé Adégbóyèga lójú torí wípé ohun tó ṣẹlẹ̀ yìí, àní nǹkan burúkú ni sẹ́ẹ̀ kí mọ̀jẹ̀sí kó tójú òbí rẹ̀ rọ̀run. Torí náà ẹ̀yin òbí, ẹ dákun, ẹ já mójú táwọn ọmọ wa. Ẹ já mójú táwọn ọmọ wa torí pé àwọn lọ́jọ́ ọ̀la wa o, àwọn sì lọ́jọ́ ọ̀la wa. Wọ́n ní báládì ò bá sí nílé, ọmọ wọn ní jogún ẹfun. Ohun tá a bá fi kọ́ àwọn ọmọ yìí, òun ni ó bá wọn dàgbà. Òun náà sì ni ó fún wa láǹfààní láti lè jẹun ọmọ. Bó tiẹ̀ jẹ́ pé ẹni bímọ ọmọ ni ó sìn, ẹni tí ò bí náà, ọmọ náà ni ó sìn. Ṣùgbọ́n tá a bá kọ́ àwọn ọmọ, òun ni ó wà pẹ̀lú wọn títí láéláé. Gẹ́gẹ́ bí mo ti wí, bí tìpínlẹ̀ Èkó yìí bó ṣe ń ṣẹlẹ̀ tó ń kọni lóminú lọ́wọ́lọ́wọ́. Òun mọ̀ ní ìṣẹ̀lẹ̀ kàyéfì ńlá kan náà mọ̀ tún ṣẹlẹ̀ nílùú Kaduna lágbègbè Zaria. Ó lágbára. Arákùnrin kan ọmọ ọdún 8 ni, orúkọ rẹ̀ á mọ́ jẹ́ Ibrahim Mutanka. Ṣebí Ibrahim àtìyá rẹ̀ ni wọ́n kó lù Kánò tí wọ́n wá bá wọn ṣègbéyàwó kan nílùú Zaria. Ọjọ́ kẹta Monday léyìí táwọn eléèbó a máa pè ní ọjọ́ Wednesday, òun ni wọ́n ti dé sí ìlú Zaria. Lẹ́yìn ìgbà tí wọ́n ó ṣe gbogbo ohun tí wọ́n ó ṣe tán, gbogbo èèyàn darí lọ ilé. Àwọn ọmọ yìí sì ń ṣeré. Ilẹ̀ nìkan bá mọ̀ pé Ibrahim Mutanka wípé wá. Bóyá torí pé wọn ò sì ṣẹ̀ṣẹ̀ mọ́ wá sàdúgbò òun ni, ó ní lọ síbì kan bẹ́ẹ̀ ń lọ bá ń ra nǹkan báyìí báyìí wá. Ní Ibrahim bá mọ̀ lọ. Lílọ Ibrahim la mọ̀ rí, àbámọ̀ rí Ibrahim kó padà wálé mọ́. Ìgbà tí ó fi dọwọ́ ìrọ̀lẹ́, gbogbo àwọn òbí ti fọ́n síta. Ẹ dákun, ṣé ẹ bá wa rọ́mọ yìí? Ṣé ẹ bá wa rọ́mọ yìí? Ọmọ yìí là ń wà. Wọ́n ti gba àgọ́ ọlọ́pàá lọ láti lọ́ọ́ fi tó àwọn agbófinró létí. Wọ́n wá Ibrahim títí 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 tí lè ṣú, wọn ò mọ̀ rí Ibrahim. Ìgbà tí ó fi dọjọ́ Àlàmísì, Wọ́n tún gbìyànjú, wọ́n wá Ibrahim, wọn ò rí i. Ṣùgbọ́n ńgbà tí ó fi di ọwọ́ ìrọ̀lẹ́ lọ́jọ́ Àlàmísì tá à ń wí yìí, agbègbè tí odò kan ni wọ́n bá mọ̀ rí òkú ọmọ yìí lẹ́bàá odò. Ibẹ̀ ni wọ́n ti rókùú Ibrahim. Ta ló pa Ibrahim? Kí ló ṣe Ibrahim? Báwo ló ṣe di pé Ibrahim wá dolóògbé tó wá jẹ́ pé ẹ̀bá odò ni wọ́n gbé ara rẹ̀ sí? Òun nìbéèrè táwọn òbí Ibrahim ń béèrè lọ́wọ́ àwọn agbófinró báyìí. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ ni pé ní kété tí wọ́n ti rókùú ọmọ yìí ni làwọn èèyàn ti lọ pe àwọn òbí rẹ̀, bẹ́ẹ̀ làwọn agbófinró náà sì ti débẹ̀. Àmọ́ àwọn awuyewuye, àwọn ọ̀rọ̀ èrèfé táwọn èèyàn ń sọ kiri pé ìgbà tí wọ́n èròkù rẹ̀, wọn ò rójú rẹ̀ mọ́, wọn ò rí ara rẹ̀ mọ́, wọn ò rí kinní kan mọ́. Professor Aminu tó jẹ́ ọkọ àǹtí rẹ̀ ló wá ń sọ wípé rárá o, káwọn agbófinró bá wọn kìlọ̀ fáwọn èèyàn torí ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí ọ̀rọ̀ èrèfé lásán ni. Kò sí ẹ̀yà ara ọmọ yìí kankan tó sọnù. Pípé ni gbogbo rẹ̀ ń bẹ. Kódà ẹni tó wẹ ara rẹ̀ kó tó di wípé wọ́n gbé e sí náà jẹ́rìí sí pé kò sí ẹ̀yà ara ọmọ yìí kan tó sọnù. Àmọ́ ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé ta ló pa Ibrahim? Báwo ni Ibrahim ṣe kú? Ẹ̀yin òbí, ọ̀pọ̀lọpọ̀ òbí láyé òde òní ló ṣe wípé ọmọ míì tí ò tiẹ̀ ti dàgbà, tí ò tí ì dàgbà rárá, wọ́n fi sọ́nà ọ̀nà iléèwé pé kó mọ́ ọ dá lọ. Àìmọye ìgbà ni mo ti ń rí àwọn ọmọ lójú ọ̀nà tó ṣe pé ìwà mọ́ wò wípé àwọn òbí àwọn ọmọ yìí ṣàbíamọ ni ká pè wọ́n àbí abiagba. Torọ́ mo rántí nǹkan tó ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta yìí. Ó nílé ẹ̀kọ́ kan tó ṣe pé ọmọ náà wà. Àkókò ìgbà táwọn òbí ọmọ yìí ní kọ́mọ yìí mọ́ lọ ilé ẹ̀kọ́, òjò ńlá kan rọ̀ nílùú Abẹ́òkúta lọ́jọ́ tá à ń wí, tó ṣe wípé ọmọ náà kó sómi ó sì bódò lọ. Títí dọ̀la wọn ò rókùú ọmọ yìí. Ẹ̀yin òbí tẹ́ ń fi ọmọ sọ ọlọ́kadà wípé ẹ bá wa gbé wọn lọ school, ẹ tún gbé wọn padà wálé, ẹ já ṣọ́ra. Ẹ̀yin tẹ́ ń fà àwọn ọmọ lé mọ́tò, ẹ já ṣọ́ra. Tó bá wá jọ́mọ tó tiẹ̀ dàgbà ni, èyí ń dùn gbọ́. Ṣùgbọ́n àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ pínísí tí ò tí ì mọ nǹkan kan. Mo ṣe ládùúrà wípé a mọ̀ ní fojú sunkún àwọn ọmọ wa. Ká mọ̀ bá wa fojú sunkún wọn. Ẹ já wa náà gbégbèsè gẹ́gẹ́ bí òbí tó ṣe wípé ó mọ ojúṣe tó tọ́ àti èyí tó yẹ. Torí wípé ohun tó bá yẹ á ṣe tá a bá kọ̀ láti ṣe, Ọlọ́run mọ̀jà wá padà kábàámọ̀ lórí rẹ̀. Torí pé ẹni ìjà òde bá báyìí ní ń pera rẹ̀ lọ́kùnrin o. Ẹni tí nǹkan bá dé bá, òun ni ó mọ ibi tára rẹ̀ kù sí. Torí náà, ẹ̀yin òbí, ẹ rí i pé gbogbo ìṣẹ̀lẹ̀ ńlá tá a mú wá lọ́jọ́ tòní, kò séyìí tí ò pẹ̀ka dọ́dọ̀ ìdílé, ìdílé la forí rẹ̀ sọ. Torí wípé lọ́kọláya, ẹ jẹ́ á ṣọ́ra ṣe. Ẹ jẹ́ á ṣọ́ra fún domestic violence. Kí ni ìyàwó rẹ lè ṣe tó lè dùn ọ́ tó bẹ́ẹ̀? Ẹ dákun, ẹ jẹ́ á jèbùrẹ́, awo olùgbẹ̀bẹ̀, ká fojú fòré. Ẹ̀yin ìyàwó, ọ mọ àǹfààní tó ń rí lọ́dọ̀ ọkọ torí pé ò mọyì ọkọ rẹ ni.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì làwọn ọ̀rẹ́ wọn ti mọ̀ tán ta pé à, ọkọ mi ò jẹ́ ṣe bẹ́ẹ̀ fún mi. Àmọ̀ràn lobìnrin míì gbà tẹ́ kó bá, torí pé ìṣe ìta ló fẹ́ gbé wánú ilé, ó sì ti gbàgbé wípé báyìí là ń ṣe nílé wa, èèwọ̀ bòmíì ni. Ẹ̀yin ọkọ òkúròrò, ẹ jẹ́ á ṣọ́ra ṣe, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́. Bó o ṣe burú un tó o bá yí padà, o ò lè róbìnrin tí ó gbé abẹ́ òrùlé rẹ̀. Tírú eléyìí bá sì ń wáyé, Ọlọ́run má jẹ́ kírú ọkùnrin bí ó padà di bàbá ń dágbé tí ó wàá di pé yóò mọ́ lọ róúnjẹ ń ta fúnra rẹ̀ ni. Ẹ̀yin òbí, ó ṣe pàtàkì ká mójútó àwọn ọmọ wa. Ẹ jẹ́ á mójútó wọn, kò ní fi ṣe iye ọmọ ọdún tọmọ yín lè jẹ́, ẹ̀yin lòbí rẹ̀. Torí wípé n tó ṣẹlẹ̀ nídìílé Adégbóyèga yìí, kódà béèyàn bá jorí ahun, omi ò bọ́ lójú rẹ̀. Torí wípé ọjọ́ wo náà tún tó fẹ́ tọ́ ọmọ tí ó dàgbà tó àwọn ọmọ yìí. Torí náà, nǹkan tó wuyì tó níyì lọ́wọ́ wa, a mọ̀ ní pàdánù rẹ̀. Ẹ̀yin òbí tẹ́ ẹ sì ń rán àwọn ọmọ ńṣẹ́, ẹ já dàárò dáadáa o. Torí wípé àwọn ọmọ yìí, àwọn lọ́jọ́ ọ̀la wa. Ṣé báwọn bàbá wa wọ́n bọ̀, wọ́n ní báládì ò bá sí nílé, ọmọ wọn ní jogún ẹ̀ fún. Torí náà, ẹ já tọ́ àwọn ọmọ wa kó mọ́ bá wa hùwà oníwà. Wọ́n ní bọ́kọ̀ bá ròkun, bó bá rọ̀ṣà, ó di dandan kó fi àbọ̀ fẹ́lẹ́bùté. Ìṣẹ̀lẹ̀ ńlá tá a mú wá fún wa lónìí kò ní jù báyìí lọ. Ó tán lẹ́nu ni, ó kù síkù. Orúkọ mi ò yí padà. Ọlálékan Ìgè náà ló ń dágbére fún yín pé ó tún dìgbà míì. Ẹ ṣeun, ó dàbọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o. Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o. Nǹkan ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan. Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó. Ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí. Bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá. Ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run. Kàyéfì ń lọ ròyìn jẹ́.